Aṣẹ́gun àti àjogún líyà jẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù a ní ìṣẹ́gun. Olúwa bẹ́ fún wa kí ó ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá, aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tápá fẹ́lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wà ń jọba. Àwa jù aṣẹ́gun lọ, àwa jù aṣẹ́gun lọ. À ń lọ lórúkọ Ọlọ́run Ísírẹ́lì láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀ àtàìṣòdodo. Kì í ṣe fún wa ṣùgbọ́n tirẹ̀ ní ìyìn. Fún gbàlà àti ṣẹ́gun tá fẹ́ jẹ́ra. Aṣẹ́gun ni wá, aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tápá fẹ́lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wà ń jọba. Àwa jù aṣẹ́gun lọ, àwa jù aṣẹ́gun lọ. Ẹni tí ó bá sì ṣẹ́gun la ó fi fún láti jẹ mánà tó tọ̀run wá níyìn. Lọ́hùn yóò sì gbé ìmọ̀pẹ́ aṣẹ́gun, yóò wọṣọ funfun, yóò sì dádé wúrà. Aṣẹ́gun ni wá, aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tápá fẹ́lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wà ó ń jọba. Àwa jù aṣẹ́gun lọ, àwa jù aṣẹ́gun